Àpótí ẹ̀rí tẹ̀síwájú adúláwọ̀ wà pẹ̀lú yèyé ẹlẹ́gbẹ́ Ọ̀ṣun dára sí mi lẹ́nu. Màmá, Wọ́n ní ẹgbẹ́ nu àwọn kan pé wọ́n ń ṣàdúrà fún wọn, wọ́n dẹ̀ rí àpẹẹrẹ pé àmì ẹgbẹ́ wà lára wọn.
Ẹgbẹ́ ṣe mí lóore.
Kí ló lè fàárù nǹkan bẹ́ẹ̀ yẹn? Irú ẹgbẹ́ mélòó ló wà?
Ẹgbẹ́ tó wà pọ̀, kò kí ń ṣẹgbẹ́ ẹyọ kan ló wà, ẹgbẹ́ oríṣiríṣi ló wà.
Ẹ dárúkọ ẹ̀.
Èmi ń sìn alárágbó ni mí. Àwọn tí mo dẹ̀ bá ṣe pọ̀. Ọmọ mi ń sìn ìyálóde, ìkan wà ọlọ́sán, àwọn kan tó wà olóru, oríṣiríṣi, àwọn kan wà ọ̀gán, ìdí ọ̀gán làwọn tí ń pè tiwọn.
Kí ló lè fa kọ́ déédéé bá mi ẹgbà lára ọmọ?
Àwọn ẹgbẹ́ ẹ̀ ń ba jà torí pé ó ní àdéhùn láàrin wọn. Àdéhùn yẹn, wọ́n ti mọ̀ pé ó ti fẹ́ yẹ àdéhùn yẹn.
Kò sun àdéhùn yẹn.
Kò san àdéhùn yẹn. Bóyá ẹni tẹ́gbẹ́ sọ wípé ọjọ́ báyìí ló máa kú, tí kò fẹ́ kú lọ́jọ́ yẹn. Àwọn ò wí pé à, o ò fẹ́ wá àdéhùn tàdéjọ́ fẹ́ kó yẹ. So wọ́n máa narú ẹni bẹ́ẹ̀. Oríṣiríṣi ẹgbẹ́
Ṣé ó ní nǹkan tó lè ṣe láti rí ikú lórí ọlẹ́gbẹ́?
Ó ní nǹkan tó wà láti a lè ré kúrò lórí ẹlẹ́gbẹ́. Ẹni tó bá ní ẹgbẹ́ tó bá fìdí ẹgbẹ́ múlẹ̀ fún, wọn á bẹ́gbẹ́ ẹ̀, wọ́n á bá sọ̀rọ̀ láti ré ikú kúrò lórí ẹ̀.
Kábíyèsí Ọlọ́run.